Wọ́n máa káṣọ tẹ̀lé ẹ. Gbọ́kàn tí mo ẹ̀ bọ́ ẹ tí Kàrímọ́ sọ ni, ó ní ò ní kú síbi táṣọ ẹ wà, ó lè kú síbi táṣọ ẹ wà. Ìwọ tó yẹ pé ìyá Mohbad pè ẹ́ lájẹ̀, àbí wọ́n kọ́ ló fẹnu ara ẹ sọ? Ó ní wọ́n bú bàbá Mohbad ẹ, ó ní ààrẹ ò gbà bí ìyá bí Jùmọ̀kẹ́ ṣe ń bú dádì níjọ́ yẹn. Ìwọ kan náà ló wá dé ń sìn, ló wá tún tẹ̀lé ẹni tó mọ̀ pé òun ló pa ọmọ ẹ̀. Ah, ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ó ti bàjẹ́. Ń gbọ́, orí ẹ̀ ti burú. Mo sinmi fún ẹ, jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Justice for Mohbad.
Ó yẹ ẹ unmute ara yín, ẹni tó ẹ̀ṣẹ̀ wọlé. Àǹtí Olúwaṣìkẹ́mi. Ẹ unmute, àǹtí Olúwaṣìkẹ́mi. Mo ti mute yín pa. Ẹgbẹ́ kò wọlé ni.
God protection.
Mo ti mute wọn. Tẹ bá rí nǹkan tí Dáwà fi ìyá Mohbad wé,
God protection or Wúrà better still. Wúrà.
ó yẹ kí ìyá Mohbad máa ké ni. Dáwà bú ṣe ń gé sí lára.
Sister Olúwakẹ́mi.
Who is Mrs.
Please say something.
Olúwakẹ́mi?
Ẹ káàsán máa o.
Yes, ma.
Ẹ káàsán máa o. A kú Easter o.
Yes, ma. Yes, ma.
Ẹ ká.
Kò fẹ́ béèrè tí ò yé mi nígbà látìgbà tó ti ń wá justice for Mohbad. Nígbà tó kúrò nínú show Ìkòròdú, Darosha wà nínú mọ́tò pẹ̀lú wọn náà. At least Wùnmí ò ever sọ rí pé Darosha wà nínú mọ́tò rèé.
Yes, ó wà bẹ́ẹ̀.
Darosha pẹ̀lú wọn, wọ́n jọ lọ sí show yìí, wọ́n jọ dé ni. Ṣé ìyá Mohbad náà kò tiẹ̀ lè bí Darosha pé at least ìgbà tẹ́ lọ, kí ló ṣẹlẹ̀? Kọ́mọ́kàn máa mú everybody ní full. Darosha wà nínú mọ́tò pẹ̀lú wọn. Kí Darosha náà ṣẹlẹ̀, kó wá síta, kó explain for everybody ká gbọ́. At least Prime Boy nìkan là ń gbọ́ pé wà nínú mọ́tò àti Spending, tó dẹ̀ jẹ́ pé Darosha
Ṣé Darosha tó ti sá lọ àbí Darosha tó ṣì wà ní Lẹ́kì? Ṣé èyí tó ti sá lọ àbí èyí tó ṣì wà ní Lẹ́kì?
Torí pé látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, wọn ò tí ever dárúkọ rí pé Darosha wà nínú mọ́tò. Mi ì gbọ́ rí until ìgbà tí Prime Boy ṣẹ̀ṣẹ̀ sọ pé Darosha wà nínú mọ́tò. At least Darosha gbọ́dọ̀ jẹ́ kí Nàìjíríà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Sorry to say, mi sí nínú group anybody o. Justice for Mohbad ni mo wà fún.
Mummy.
At least
Olúwa ṣe Olúwaṣìkẹ́mi, ẹ̀ ń fàjà, ó wà ní mọ́tò fàyín ṣe bẹ́ẹ̀, ó ti ní ọ̀tẹ̀lẹ̀ wà ní mọ́tò, ṣèbí kò ṣàṣeyọ kan ní mọ́tò, kò offend ẹ̀, but èyí tí gbogbo wáyé tó kàn rẹ̀ sínú pósí, ṣé torí ẹ̀ bọ́ síta àbáwọn olórí burúkú tó kó wájọ sínú ìlú yẹn torí ẹ̀ sọ̀rọ̀?
Ma. And then second, Mohbad ti jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Kéèyàn tó kọrin pàdí mi ò jẹjà jẹ ajé ń gbọ́ kó lè dùn mí o, torí mi mọ́ lódò yẹn o, mo dẹ̀ lè pẹja tó bá wùn mí. Ẹja wo ló ń pa gan? Ó ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé Wùnmí ń dóko káàkiri. Ìfẹ́ ló jù sínú bondage tó wà, because kọkùnrin tó lè kọrin pé ah, mo kàn máa ń ro gbogbo ọ̀rọ̀ yẹn everyday. Kọkùnrin tó lè kọrin pé pàdí mi ò jí ẹja jẹ, ìtumọ̀ ẹ̀ pé mo mọ̀ pé ìyàwó mi ń yan àlè. Obìnrin làwa náà nà ó.
Mummy.
Ó ìtumọ̀ ẹ̀ ní pé ó mọ̀ pé ó ń yàn àlè.
Ẹ má bínú pé mo dá mọ́ yín lẹ́nu díẹ̀díẹ̀, ẹ má bínú. Kò ń ṣe pé bóyá pé Mohbad sọ pé ìyàwó òun yan àlè o. Ìyàwó ẹ̀ ń gbé, ó ń gbéṣẹ́ gidi gan ni. Ṣé tí rí ibi tó ti ń ṣe iṣẹ́ aṣẹ́wó ẹ̀? Àti bá gbé jáde.
Ẹ bọ́ Orin tó kọ yẹn làwa ń tẹ̀lé pé ìtumọ̀ orin tó kọ yẹn nìyẹn.
Aṣẹ́wó ló ń ṣe àti bá gbé jáde. Àwọn tó máa ń ṣaṣẹ́wó lórí wàláì tàláì. Àwọn tó máa ń ṣaṣẹ́wó lórí app ni o.
Ìbéèrè tí mo tún fẹ́ béèrè.
Success. Oh, sorry, Omo Success, make I burst your brain. I wan go delete a picture for that page o.
I have it now. I have the picture.
No, page yẹn, you don't get. Yesterday when I visited that page again, page yẹn ti change the, wọ́n ti change the bio wọn.
You see her again?
Then wọ́n ti yọ picture ẹ̀ kúrò.
Àwa ti bá wọn save ẹ̀.
Ibi tó carry hook up yẹn, wọ́n ti yọ kúrò.
Àwa ti bá wọn save ẹ̀.
Okay, ẹ ti save by the memory.
Shout out, yeah, shout out ní now. Mo dẹ̀ ní fídíò, mo dẹ̀ ní fọ́tò ẹ̀.
God bless
Shout out.
Tí ẹ ti gbé síta lọ́dọ̀ bọ̀dà láti ilé nì, wọ́n ti gbé síta pẹ̀lú ọyún ẹ̀ tó dà lẹ̀ yẹn.
Ah, ó ga o.
Ẹ no, ẹ mọ̀, tó bá rí fọ́tò lásán, wọ́n lè sọ pé bóyá pé ẹ fọ́tò ni náà, pé kò sẹ́ni tó lè wọṣọ orúkọ yẹn. But fídíò báwọn ladies yẹn ṣe jókòó pẹ̀lú pant àti bra tó jókòó sílẹ̀ ńlẹ̀, báwọn aṣẹ́wó ṣe máa ń ṣe style oríṣiríṣi, tó máa gàn dí sẹ́yìn, tó máa fẹ̀ dí síta, gbogbo ẹ̀ lání lọ́wọ́. Orí ẹ̀ ò pé.
Òun ní í sìn ó jáde, ó ní ẹ Kò síjà tó ní jà fún ọmọ ẹ, àmọ́ ọkọ ẹ kú going to 6 months, ó ní ò jẹ́ social media ní explanation ló wá fẹ́ ká gbọ́n sìn.
Virgin Wunmi.
Àbí o ti sọ time to that number pé o ò jẹ́ anybody explanation kan tó pọkọ ẹ, àmọ́ o lè pariwo jáde pé gbogbo Nàìjíríà, ẹ gbà mí o, Liam ọmọ mi, mo fẹ́ dáàbò bò ó. Àmọ́ ọkọ ẹ kú, kì í ṣe pé everybody sọ pé wọ́n ló pa bọ̀. Kò possible kí wà tọkọ ẹ wà nulẹ̀ kó má kò sí ni o gbọ́dọ̀ mọ kú tó pa á. Tẹ́rù bá tiẹ̀ ń bá ẹ̀ tó ò lè sọ pé lágbájá lágbájá ló pa á, at least bó tiẹ̀ jẹ́ pé àwọn oníròyìn ló máa pè jáde síta kó o sùn nǹkan tó kí kò sí nǹkan tó kàn án pẹ̀lú family meeting wọn. Òun àti bàbá Mohbad, wọn ò bá close, wọn ò bá máa close, kí ló pa Mohbad làwa ń béèrè. Ikú wo ló pa Mohbad? At least bó inú ikú inú ilé ni Mohbad kú náà, kò sẹ́ni tí ó mọ̀ pé Mohbad kú nínú ilé ni. So nǹkan tó pa Mohbad làwa ń béèrè, kò sí nǹkan tó kàn án pẹ̀lú bàbá ọkọ mi, ìyá ọkọ mi, kò kàn wá. Family meeting wọn yẹn ni kọ́ lọ́ máa yanjú ẹ̀ láàrin ara wọn. Ikú tó pa Mohbad, ta ló pa? Àwọn wo nígà, àwọn wo ní nígà tó wọlé tó wá pa? Àwọn wo ní kọ́ take trophy wọn kọ́ máa mú lọ? So justice for Mohbad, nǹkan tó pa ní Nàìjíríà ń béèrè, kò sí nǹkan tó kàn án pẹ̀lú ogun ìdílé wọn, torí pé gbogbo wa náà abiyamọ ni. Kò sẹ́ni tí ó máa rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ́n yẹn tẹ́rù ayé ò ní bà á. Ikú oró ni bọ̀bọ́n yẹn kú.
Ẹ̀rọ ayé Ẹ̀rọ ayé òbò bukọ white o, kò dé bá dá wà.
Ah, ikú oró, ikú oró, wọ́n fìyà jẹ láyé, wọ́n tún fìyà jẹ lọ́run. Kéèyàn tó máa ní òun máa turn to Joseph, ìyàwó òun á turn to Maria, àwọn fẹ́ bí Jésù mi ìgbọ́ rí. Kéèyàn tó kọ́ lórin gbogbo nǹkan tọ́mọ yẹn kọ, kó ti ṣàkàwé ọ̀rọ̀ sílẹ̀ fún wa kó tó kú pé yes, òun nǹkan bá tún pẹ̀lú ayé òun, kò kàn ṣeé sọ síta ni. Second, ìyá Mohbad, ẹkún ẹkún ó sì dalẹ̀. Ẹkún tó máa sun, wọ́n máa sún jáde, kò sí Nàìjíríà tó máa gbọ́ wọn, nítorí pé wọn ò tí ì mọ̀ pé nǹkan ti sọnù, ògo ayérayé ti sọnù nínú ìdílé wọn. Ó dìgbà tó bá ti di pé àwọn ẹgbẹ́ Mohbad wọ́n ń gbé nǹkan tó dáa ṣe kó tó mọ̀ pé yes, ògo ti sọnù.
Ìyá Mohbad ní Mohbad ní kọ́kọ́ lọmọ ológo tó wà lára òun, ó lóun sì máa fi ọmọ ológo bí irú Mohbad márùn-ún.
Tọ́ra ẹ̀. Mohbad náà ti kọrin náà, ìbọn náà ti kọrin kó tó kú ọmọ tó fẹ́ jọ Mohbad.
Ó lóun sì ní irú ọmọ ológo bíi Mohbad bíi 10 lára.
Òun náà ti kọrin kó tó kú náà. Ẹ jẹ́ ká wẹ́n tó ṣẹ̀ fẹ́ jọ Mohbad. Ohun bọ̀bọ́ yẹn, tẹ́yìn bá ń gbọ́ orin ẹ̀ rí pé ohun ẹ̀ yàtọ̀ ni. Kò síbi tẹ́yìn bá ti gbọ́ orin ẹ̀ sì máa mọ̀ pé yes, ìmọ́lẹ̀ lélẹ̀. Àdúrà tó lóun fẹ́, àdúrà tó ní àdúrà láìsẹ̀ṣọ̀ ẹ̀ tiẹ̀ jẹ́ káwọn nǹkan tó fẹ́ ṣe ni kò lè dàbí Mohbad. Mi ìfẹ́ mọ́ báyẹn fẹ́ ṣe, àfi tó bá jáde síta tó sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, torí àdúrà gangan mọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ fúnra rẹ̀. Irọ́ ló ń pa tó bá láwọn ò mọ̀ nǹkan kan. Ó délé ẹjọ́, wọ́n ń bi ẹ́ léèrè kí ló ṣẹ̀gbọ́n ẹ̀, ó ní CY ni. Ẹ̀dẹ̀jọ́ lọ ṣó ni ẹ̀dẹ̀jọ́ dé. At least ẹjọ́ ń gbé ni nàá. Kò lè sọ, kò sẹ́ni tó máa jáde nínú ilé yẹn tó máa láwọn ò mọ ikú tó pa Mohbad. Gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad gan wọ́n ti gbàbọ̀dè. Ẹ̀yin ẹ máa wòran, àṣírí máa tú. Ọlọ́run ń gbọ́, àṣírí máa tú. Oko mi ìfẹ́ mọ bóyá fẹ́ ṣe, torí pé Mohbad máa jà, ó máa jà. Ẹni tí ò jẹ gan máa sánú ẹ̀, nítorí pé ní ìgbà tí ìdájọ́ yẹn bá dé, àṣírí ìfẹ́ mọ kó sáré lọ́lé aláà 400, kó máa wẹ̀ nínú àgbo wòlíì, ẹni àmì òróró ni. Àṣírí ṣáà máa tú ní mi ìfẹ́. Ẹ̀yẹn máa wòran gbogbo wọn kó má jẹ́wọ́. Mi ìgbàdúrà kò jẹ́wọ́, nítorí pé nígbà tí ìjì bá dé, èmi gan ò ní mọbi tó gún ti dìde wá. Wọ́n máa máa sọ fún ní pé lọ́ọ́ sọ tẹnu ẹ. Àwọn náà ń sáré kìtìkìtì káàkiri ni. Àṣírí máa tú ṣáà ni mo mọ̀. Àánú ìyá Mohbad dẹ̀ ṣe mí. Ẹkún tó yìí ń sun yìí, ẹkún tó ń wá tí ò tí ì jábọ̀ yóò máa sunkún gan, kò ní rẹ́ni báwọn gbọ́. Ó wà nínú ilé oníwà abiyamọ tòótọ́. Spirit Mohbad ló kọjá lára ẹ̀. Ó fòdìdé kó wọ mọ́tò kó gbalé wọn lọ pé Mohbad ọmọ mi, kí ló ń ṣẹlẹ̀? Abiyamọ làwa náà.
Ẹ ó yá mọ́mì, ẹ jẹ́ ẹ wo ẹ ní dààmú, ẹ má bínú.
Mọ́mí Olúwakẹ́mi, ó wà ń bẹ̀ ńjọ́ Monday tí Mohbad kú yẹn, bọ́sẹ̀ wà ń bẹ̀. Wà ń
Kábíyèsí Elédùmarè, ọlọ́mọ ẹ̀ka àṣìyáyàn.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí ìyá Mohbad jókòó yẹn, tó rí fìrí Mohbad tó kọjá láì débi tó ti ń ṣe prayer yẹn, ẹsẹ̀kẹsẹ̀ ló ti délé yẹn, ló ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. Ṣé mo wà audible báyìí? Immediately tó rí spirit Mohbad yẹn tó ti pé Wùnmí, tí Wùnmí sọ pé ó ń sùn yẹn, ẹsẹ̀kẹsẹ̀ yẹn ló ti tẹ ọkọ̀ létí, ló ti délé yẹn, ló ti rí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn. Owó ní Wùnmí ṣe sásá bẹ́ẹ̀ láti jọ yẹn.
Ẹ wá fi bàbá oníbàbá
Torí ìyá Mohbad ní ẹ máa gbọ́ inú fìyàn ní ìyá Mohbad, tẹ́ bá lọ gbọ́ ìyá Mohbad ní pé ìjọ Monday yẹn tí mo rí fìrí ẹ̀ yẹn, ìyàwó ẹ̀dẹ́ ni pé kò sí ẹ̀kọ́ tó ṣẹlẹ̀, pé ó ń sùn lọ́wọ́, ṣẹ́gbọ́n kankan ni. Ó ní tó tó ní pọ́kú níjọ Monday yẹn, ìyá ẹni kó tó ní pọ́kú níjọ Monday yẹn, ìgbà tó máa dé ló ti bọ́kù ọmọ yẹn.
Ọlọ́run ló ní kí bàbá yẹn wá. Ẹ mọ̀ pé ìgbà tí ọmọ yẹn kọ́kọ́ kú, bàbá yẹn ní everybody ṣẹ́ ìpè fún.
Ṣe mọ̀ pé ó sọ pé Òun lọ lé yẹn, òun lọ lé yẹn, òun wá lọ bá pé, "Wùnmí, kí ni mo ṣe fún ẹ tó pa mí lọ́mọ?"
Àmì ìdẹ̀wà tó bẹ̀ yẹn o.
Ah, Wùnmí wá bẹ̀ mí, ó wá bẹ̀ mí. Wùnmí ti bẹ̀ yẹn ló fi 5 million bribe ẹ̀ tó máa fún 5 million tí Mohbad fẹ́ fún.
Ó máa ṣe
Ọ̀dẹ ọmọ.
Ó ní ó ní ó ní ó ní àwọn lọlé yẹn.
Arìndìn. Ẹ̀yin owó tí ìyá Mohbad kò gbàgbọ́ ní mẹ́fà.
Wọ́n ní àwọn lọ lé yẹn, àwọn béèrè lọ́wọ́ Wùmí pé kí ló kò sọ délẹ̀ ṣe wọn understand pé kí ló tó pa mí. Ó ní òun lọlé yẹn pé kí ni mo ṣe fún ẹ, pé ó wá ń bẹ̀ òun pé àtìgbà yẹn lòun ti dáríjì ìtumọ̀.
Ah, kábíyèsí Elédùmarè.
Àbí o.
Ọmọ yẹn, ah, ọmọ yẹn ó ti kọrin o, plenty enemy wey dey fall, ó dẹ̀ dúró jẹ́ enemy mú ẹ.
Ara wọn ni ìyá Mohbad náà wà.
Ah, abiyamọ Ọlọ́run, àwọn abiyamọ òde ọ̀run máa jà fún Mohbad. Ìlérí Olúwa máa lọ́ba, àwọn abiyamọ ọ̀run máa jà fún. Ojoojúmọ́ ni mo máa ń pè mí ìrírí mi ìmọ̀rí máa wàá dìde, wàá jà. Gbogbo ẹni tó pa ẹ́ lójijì tí ò jẹ́ kó o ṣe gbogbo ìlérí májẹ̀mú Ọlọ́run tí wọ́n jẹ́ kó wá sí ìmúṣẹ, ó máa jà. Ẹni tí ò sọnù wọn máa rà. Ẹ jẹ́ a máa wò ó, ẹ rí i. Dàróṣà gan kò ní jèrè gbogbo láìfù ẹ̀, gbogbo ogún tí Mohbad fi sílẹ̀, gbogbo everybody tó bá tọ́nù ẹ̀ tọ́ mọ̀ òtítọ́ sí wọn ò sọ, ah, iná ọ̀run máa jó gbogbo wọn, àfi tó bá mọ òtítọ́ nǹkan tó ṣe ọmọ yẹn. Mi ìfẹ́ nǹkan ṣe ọmọ yẹn nínú ilé, kò sẹ́ni tó lè jáde tó máa sọ pé kò wọn ò mọ̀ pé nǹkan kan ṣe ọmọ yẹn. Ṣèbí Wùnmí náà wọn ò mọ nọ́ọ̀sì rí? Ṣèbí aṣáàrí nínú fídíò pé òun ló lọ sí géètì tí nọ́ọ̀sì fi wọlé, ó dẹ̀ ló mọ nọ́ọ̀sì rí. Ọkọ ẹ dé láti ṣó ara ọkọ òyò lòun ṣe fried rice, òun ṣe fried rice orí burúkú nínú ilé. Níbi tó rí ìyá Mohbad ti wá kú òun rèé. Wùnmí bẹ̀rẹ̀ sí ní jáde ń sọ ní yes, òun máa jà fọ́mọ òun, àmọ́ pọ́lọ ìyá Mohbad wọ́n ti kó wọn lọ́pọlọ lọ, àwọn ò lè jà fọ́mọ tí wọ́n àwọn arojọ́ bí arìndìn. Gbà tí mo délé bí ẹni tó ti kó wọn lọ́pọlọ lọ, bí kí n kọ̀ rí wọn kí n gbé gbàjú fún wọn pé mọ́mì sórí yín ò pé ni. Àbúrò wọn tó tún fẹ́ máa jẹ́ kó máa ní sense, wọ́n tún dìde ogun ti wúmà yẹn, torí obìnrin yẹn ó dà pé yẹn ní sense. Ẹ mọ̀ pé ìyá Mohbad tẹ̀yìn wò yẹn kò pé. Mi mọ̀ bí tá lọ́ba ti rí ìfẹ́, wọn ò fi bẹ́ẹ̀ pé lọ títí. Ẹ nínú ìdáhùn ọ̀rọ̀ wọn gbọ̀n yẹn ti mọ̀ pé wọn ò fi bẹ́ẹ̀ pé. Ìwọ tó débẹ̀ tó bòkú ọmọ ọlọ́mọ ìyọ́nú Ọlọ́run fi ṣàánú ẹni, kó o kọ́kọ́ mú Wùnmí, kó o gbó jìgìjìgì, kí ló sọ ọmọ yìí? Mo fẹ́ mọ ohun tó ṣọkọ ẹ. Kó o gbé ọmọ ẹ, kó o gbórí ẹ̀ sáyà, kó o máa gbàdúrà pé Ọlọ́run, tó bá jẹ́ lóòótọ́ ni mò ń sìn ọ́. Ǹgbà tó wá sin ọmọ tán, tó ẹ̀ṣẹ̀ wá lọ wú ló ṣẹ̀ wá rántí pé o rò pé ó máa jí ni. Ẹ gbà mí, ó délé o bòkú ọmọ ọlọ́mọjà, bòkú ọmọ, ọmọ ológo tó wà nínú ilé ayé yín mà là ń sọ yìí. Ó kọ́kọ́ gbé kó o máa sunkún pé gbogbo Nàìjíríà, ẹ gbà mí, k'everybody máa gbàdúrà kọ́ mọ̀ pé yes, ó ṣe tara bí a mọ́ tó fi gbé ọmọ yẹn lọ, tó lọ kọ́ Ọlọ́run sí pósí, tọ́jú gbogbo oríṣiríṣi àdó olóró sínú gbẹdàgán. Ìgbà tó ṣẹ̀ wá lọ tu, ìgbà yẹn ní Abọ́sẹ̀dé ọlọ́pọlọ lílọ́ àgbákò abiyamọ, abiyamọ tó fi ń ṣépè fún abiyamọ. Ìgbà yẹn l'Abọ́sẹ̀dé ṣẹ̀ṣẹ̀ rántí pé òun rò pé ó máa jí ni. Ẹ wá ẹ wò ṣẹ́ rọ́rọ̀ ìyá Mohbad, tó bá ti ń sọ̀rọ̀, ẹ máa gbọ́rọ̀ ẹ̀gbẹ́, ẹ gbọ́rọ̀ ẹ̀sẹ̀gbẹ́ kan. Ẹ gbé ọ̀rọ̀ ìyá Mohbad. Ìyá Mohbad ò sí nínú àwọn abiyamọ tó ń sọ. Tó bá sọ pé abiyamọ ayé ò, kò sínú wọn. Abiyamọ tó yẹ, abiyamọ ayé tó jẹ́ kó o pè nígbà tó délé, tó o bókun Mohbad, tó yẹ kó o pè kí gbogbo abiyamọ dìde, abiyamọ ayé kó dìde kó gbà ẹ́, ò pè wọ́n. Nígbà tó wá di pé ó ti wá fẹ́ bọ́mọ yín lọ́wọ́ ló ṣẹ̀ wá ń pa abiyamọ ayé. Ó ní alọ́ba, ó ní ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìyá Mohbad ó ti pé 100. Ó ní bàbá Mohbad olóbẹ̀rì Mohbad láàyè, àdàbí tó sọ nìyẹn. Ó ṣe irú àlàyé wo ló tún wá ń ṣe é sìn? Ìyá Mohbad, irọ́ ló pa. Èyí tó sọ pé nígbà tí Wùnmí bímọ, after 41 days lòun close mọ́ Wùnmí, bàbá ńlá irọ́ ni.
Nítorí pé nínú voice note tí Mohbad, à ń gbọ́ bí tí Mohbad sọ fún, tó ti ń sọ fún Wùnmí pé òun mọ̀ pé ṣebí ó máa lọ sọ́dọ̀ mọ́mí òun, dẹ̀ mọ̀ pé ìyá òun, ìwọ ló máa máa gbèjà. Ẹ lọ gbọ́ voice note yẹn dáadáa. So kò sí nǹkan tó ń jẹ́ pé Mohbad nígbà tó jáde 41 days lòun, irọ́ ni. Script tó kọ fún ló ń kà. Ìyá Mohbad ti mọ Wùnmí kí Wùnmí tó lóyún, torí pé wọ́n fẹ́ fi kọ̀ ẹ̀yìn bàbá lọ́ba sí gbogbo Nàìjíríà ló jẹ́ kó máa parọ́. Irọ́ ló pa. Ẹbí bàbá lọ́ba, ẹni tó bá ráyè ẹbí máa yẹn léèrè. Irọ́ ló pa mọ́ bàbá yẹn. Alọ́ba yìí ò mọ́ rí.
Kẹ́mi, Ẹ má bínú.
Máa.
It's two ways. I mean ní pé voice note yẹn ò tí ì pé 2 years tó claim pé ó jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká accept pé voice note yẹn recent.
Ah, ah. Ọmọ Mohbad sọ níbẹ̀ náà, lọ gbọ́ dáadáa. Ó ní òun mọ̀ pé ọmọ bó ṣe máa ń pe mọ́mí òun, ẹ̀jẹ̀ ní kẹ́ ẹ tó bímọ ní voice. Dájúdájú ìyá Mohbad ti mọ Wùnmí kó tó lóyún.
Yes.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ gbọ́ voice note yẹn, mo yìí máa ń gbọ́ dáadáa. Ó ní mo mọ̀ pé mi ò ní dáríjì ẹ̀, ṣòro pé màá gbàgbé gbogbo ohun tó ṣe fún mi ni. Mo mọ̀ pé mo bó ṣe máa ń pe mọ́mì mi, my mommy will take your side. Ẹ lọ gbọ́ dáadáa náà. Wùnmí fún ara ẹ̀ dẹ́ ní voice note yìí kóhun tó bí lè yá àmọ́ ni. Dájúdájú ìyá Mohbad ti mọ Wùnmí kó tó bímọ. Wọ́n kàn fún wa lófegè ni, wọ́n kàn ń parọ́ fún wa ni. Òun ní ẹni Mohbad ò ra lé, ẹlẹ́rẹ́ǹtì ilé ni. Prime Boy gbé fídíò jáde pé yes, lóòótọ́ ni Mohbad ló ra lé. Ó yẹ ìworú ẹ̀. Ó wá ní òun wá justice fún Wùnmí, ò tí ráyè.
Mohbad dẹ̀ bọ́ta. Ṣé mọ̀ pé ìyá Mohbad tún bọ́ta pé ó ti lé àwọn kó lè yẹ pé òun fẹ́ gbalẹ̀ tó dáwó fún.
Mo gbọ́. Òun ló yẹ kí n sọ pé ẹkún woman yẹn ọjọ́ alẹ́ ni. Gbogbo èyí tó ń sọ pé ní tí gbogbo wọn tó bá dá ọgbọ́n lójú, kó má gbé Kúránì jáde, kó má gbé Bíbélì, ẹ jẹ́ kó gbá ilẹ̀ la jáde. Wùnmí, ẹ wá wo Wùnmí, òun ni ó lóun ó ṣépè pé tó bá jẹ́ pé òun lòun pa, kò dárúkọ Mohbad, Liam ló dárúkọ. Ẹ lọ gbọ́ voice note yẹn dáadáa, ẹ lọ gbọ́, kò síbi tó ti dárúkọ ìmọ́lẹ̀. Tó bá jẹ́ pé mi ni mo pa Liam ni Wùnmí ń dárúkọ. Ẹ lọ listen gbọ́ dáadáa. Kíní tó ṣe yẹn, show yẹn, lọ tún gbọ́. Tá bá parí show yẹn, lọ jòkó kẹ́
Ẹ máa gbọ́, a máa tún gbọ́ dáadáa. Ẹ ṣé gan.
Ẹ lọ tún gbọ́. Tó bá jẹ́ pé mi ni mo pa Liam ni.
Lẹ́yìn tó ṣe ní ìjẹta àbẹ̀wò àbí tó ti ṣe sẹ́yìn.
Tó ṣe ní ìjẹta of recent live show tó ṣe ní Instagram, torí mo wà ń bẹ̀ nígbà tó ń ṣe live yẹn. Tó bá jẹ́ mi ni mo pa Liam ló dárúkọ, kò dárúkọ Mohbad. Tó bá dá a lójú kóun gbá ilé la jáde
Liam náà máa kú náà ló ń sọ fún wa yẹn. Ó ń jẹ́ kó yẹ pé Liam náà máa kú.
Tó bá dáhùn mi lójú pé kò mọ̀ nípa nǹkan tó pa Mohbad, kó ṣe live show, kò gbá ilé la jáde pé within 7 days tóun ò bá mọ̀ nípa ikú ọkọ òun, kó má fọmọ yẹn ṣépè, kó má fọmọ yẹn kẹwọ́.
Ó ṣàfẹ́ pa Liam yẹn.
Ọmọ ẹ̀jẹ̀ ni, kò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ yẹn, mi ò lọ́wọ́ sí káwọn èèyàn fi ṣépè. Ẹ jọ̀ọ́, àǹtí Success, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ìgbà tí ìyá wa fi ń ṣépè báyìí nǹkan.
Gbogbo everybody tó bá ti wà lórí live yín, ẹ má jẹ́ kó máa ṣépè fọmọ yẹn mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣẹ gbọ́n mà? Ẹ̀jẹ̀ lọ́mọ yẹn. Ọmọ yẹn ò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wùnmí gangan ló lẹ́jọ́ rò, ló ní nǹkan bá wa sọ, torí pé tó bá tọmọ yẹn gan bá dàgbà, tó bá rí gbogbo eléyìí, máa bìyẹ́ ẹ̀ léèrè pé mummy mi, ẹ gbọ́, ṣé lóòótọ́ ẹ̀yin lẹ́ pa daddy mi ni? Facebook la pé kí ni ó máa tọ́jú ẹ̀ fún
Ọ̀ ẹ̀yin lẹ pa daddy mi kọ́ ẹgbẹ́ sẹ́yìn lẹ pa musician mi
Bóyá máa bí bàbá, bóyá máa bí Wùnmí nìyẹn. Ọmọ yẹn máa dàgbà, kò ní kú òjijì.
Sẹ́yìn lẹ pa musician Mohbad ni. Ṣé ẹ má bínú mọ́ mi. Wùmí fẹ́ fún wa ní òfégè ni, ó fẹ́ claim fún wa pé Mohbad ni bàbá Liam. Tó bá ti fún gbogbo properties, tó bá ti pẹ́, tó bá ti lọ.
Àǹtí mi, ẹ jẹ́
Tẹ́gbẹ́ bá ti dé pé ká tó rí 10 years sí, gbogbo ọ̀rọ̀ máa kúrò ńlẹ̀, á wá padà lọ fẹ́ bàbá yẹn.
Àǹtí mi, ẹ jẹ́ ká ti accept pé Àti ó tiẹ̀ ṣe DNA o, bó tiẹ̀ lọ ṣe DNA, bó jẹ́ pé kò Mohbad kan ló lọ, ọlá pé ọ̀nà tó gbé gbà ni.
Á padà gbọmọ lọ fọ́lọ́mọ.
Tó bá tiẹ̀ lọ, tó bá jẹ́ pé ó jà fún ẹ̀tọ́ ọkọ ẹ̀, kò sẹ́ni tó máa ronú lọ bí DNA. Ṣe mọ̀ pé tó bá yẹ pé ó jà pé lọ́à ọkọ mi, ìyàwó èèyàn kan lágbájá lágbájá ló pa, àǹtí Success, kò sẹ́ni tó máa rántí DNA. Ọ̀nà tó gbé ọ̀rọ̀ yẹn gbà ló jẹ́ káwọn èèyàn máa wò pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ló jẹ́ kí everybody máa challenge ẹ̀ fún DNA.
Ṣe ti understand? At least tó bá tiẹ̀ jẹ́ pé Mohbad kan ló lọ́mọ yẹn, nígbà tó ti jẹ́ pé Mohbad lójú ayé ẹ̀ kó tó kú, ó ti jẹ́ ká mọ̀ pé ọmọ ìyá ọmọ òun ni. Àwọn tó kí ló pa ọkọ ẹ̀, ká tiẹ̀ gbé DNA sẹ́gbẹ̀ẹ́ kan, ikú wo ló pa Mohbad? Àwọn wo ni nígà? Torí pé Mohbad kú nínú ilé yẹn ni. Mi ìwà lè sọ o, bóyá Naira Marley ló pa, bóyá sa ẹ, àwọn wo ló pa Mohbad? Nǹkan tá à ń bi wọ́n léèrè nìyẹn. Justice for Mohbad. Ikú wo ló pa Mohbad? Àwọn wo ló pa Mohbad? At least Mohbad lọ sí show, ó dé ló kù náà. Kì í ṣe pé bóyá ó ṣàìsàn, kì í ṣe pé bóyá ó ṣàárẹ̀, ó lọ show, wọ́n dẹ̀ kéde ikú ẹ̀ pé ó kú la gbọ́. Kí ló pa Mohbad là ń bi Wùnmí léèrè. Liam máa dàgbà, kò ní kú. Ọlọ́run àbàwò kó jáde síta, kó wá sọ ohun tó pa Mohbad, ń tó pọkọ ẹ̀ là ń bí, kó wá sọ fún wa. At least Wùnmí kò lè jáde síta kó sọ fún wa pé òun mọ ohun tó pa Mohbad láyé, irọ́ ló pa. Intan bí Wùnmí nìyẹn. Ó da Wùnmí, Mohbad ló bí Liam àti gbà jáde síta, kí ló pa Mohbad? Àwọn wo ló pa Mohbad? Tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Mohbad dénúdénú, gẹ́gẹ́ bó ṣe sọ pé ó bá jìyà fún 8 years, ìwọ ló yẹ kó máa, at least nígbà tí Timothy kú, ìyàwó Timothy ló jẹ́ ká rí justice òdodo fún ìyàwó, fún ọkọ ẹ̀ náà. Nígbà tó sọ fún pé ọkọ ẹ̀ òkú sóòtẹ́ ẹ̀wọ̀n, ìyàwó Timothy ló ní láyé ibẹ̀ lọ́kọ òun kú sí. Ṣe mọ̀ pé nígbà tó di pé woman yẹn bẹ̀rẹ̀ sí ní pariwo pé sẹ́ẹ̀, ló di pé àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní reason pa, ló fi di pé ó di òótọ́. Wùnmí kó jáde síta, kó wá sọ ikú tó pa Mohbad fún wa. Ó da Mohbad ní bàbá Liam, kí ló pa Mohbad? Ikú wo ló pa Mohbad? Ní tá à ń béèrè lọ́wọ́ Wùnmí nìyẹn. Justice for Mohbad. Ìbáàjẹ́ Mohbad ló bí Liam, ìbáàjẹ́ Liam kọ́ ló, ẹ jẹ́ ká tiẹ̀ fílẹ̀, ẹ tiẹ̀ jẹ́ ká fi ọ̀rọ̀ DNA sẹ́gbẹ̀ẹ́ kan. Wùnmí, jáde síta kó o sọ̀kan tó pa ọkọ ẹ fún ẹ. Àwọn nígà tó pa Mohbad, a fẹ́ rí wọn. Àwọn tó ní ó ṣàti kú, come and take your trophy, àwọn wo ni? Yes, torí ńgbà tó yẹ pé, bí ìgbà tó yẹ pé wọ́n fi làpálàpá wọ́n ṣe rí DNA test, wọ́n kàn fi ń kẹ́wọ́ ni. Tá a bá ń àti sọ́sẹ̀ tẹ́ ẹ bá ń dúró lórí DNA test, kọ́ lọ́n jẹ́ kí Mohbad tètè rí ìdájọ́ òdodo ni. Nǹkan tó pa Mohbad là ń béèrè lọ́wọ́ Wùnmí. Ikú wo ló pa Mohbad? Àwọn wo ló gún pa? Àwọn wo ló kún ọ sí lọ́rùn sínú pósí? Darosha ó ń defend Wùnmí, Wùnmí ń defend Darosha. Ìyá Mohbad mọ̀ pé tóun bá sọ òótọ́, àwọn aráàánú ilé ló pọ̀ mọ́ ẹ̀. Ẹni tó jáde tó ní ẹ Naira Marley, wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ti kó wọn lọ́pọlọ lọ, tọ́pọlọ wọn ti lọ́ dànù. Ìyá Mohbad fúnra ara ẹ̀, ẹlẹ́bọ̀dé abiyamọ ni ìyá Mohbad fúnra rẹ̀. Tí ó bá ṣe pé ọpọlọ wọn ti kú, wọn ti kó ọpọlọ wọn lọ bí ọ̀rọ̀ àbúrò wọn. Ó dàbí pé nǹkan tó náà ṣe fún Alọ́ba tọ́nà jẹ́ ká Alọ́ba ṣí níyè wọn, òun lọ́ ṣe fún ìyá Mohbad. Ìyá Mohbad ò dẹ̀ tí ì ṣí níyè, kọ́nà máa jẹ́ ó pẹ́ kó tó ṣí níyè. Ikú tó pa ẹ̀rí, bàbá Mohbad ń sọ justice for Mohbad. Òun ní Mohbad kú, Alọ́ba máa débẹ̀ nírọ̀lẹ́. Ṣe rí pé Kàrímọ́ alẹ́bọ̀dé ni Kàrímọ́, òun náà ń ṣekú, ó ń ṣẹyẹ. Kàrímọ́ ló kọ́kọ́ da gbogbo ojú ọ̀rọ̀ yìí rú, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sẹ́ni tó mọ̀ pé wọ́n ti ọmọ yìí gan, wọ́n ti ẹ̀ ń bá àmọ́ ẹ̀ kí bàbá tó dé. Wọ́n ń sọ ní sọ pé bóyá bó ṣe kú ni bàbá gbé lọ ló lọ sí. Ẹ ti ẹ̀ ń bá àmọ́ ẹ̀ sábẹ́ staircase. Alọ́ba gbọ́mọ yẹn dé police station, wọ́n fẹ́ fún ní statement pé ibi tó máa gbọ́mọ sí lẹ́tà, wọn padà fún máyẹn ní statement mọ́. Ẹ ti máa mọ̀ pé onílù kan wà nísàlẹ̀ tó ń dún, nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá gbé ọmọ yẹn sínú mọ́ṣúárì, ó ṣeé ṣe kó padà jí sáyé. Wọ́n dẹ̀ fẹ́ kó kú yányán ni. Kámú ti Naira Marley sẹ́gbẹ̀ẹ́ kan, kámú ti Sam Larry, ó wá positive kò jẹ́ bọ̀, àmọ́ inú ilé ni Mohbad kú sí. Àwọn wo ni wọ́n gbé ló gbé ẹjọ́ Mohbad fún? Àwọn wo ni Wùnmí pẹ̀ pé ó da, ó yẹ wọlé wá ṣèdájọ́ ẹ̀? Wọ́n wọlé, wọ́n wá ṣe ìdájọ́ Mohbad nínú ilé yẹn ni. Òun ní Wùnmí ní Mohbad, àwọn táwọn tí Mohbad ń fún lóúnjẹ kì í ṣàwọn èèyàn 21. Mohbad kú going to 6 months, ká má rí gbogbo ẹni ẹyọ kan ṣoṣo tó tiẹ̀ máa jáde nínú ilé yẹn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ ti máa rí pé Mohbad, ọ̀tá tó ní pọ̀, ọ̀tá bí ọ̀rẹ́ lọ́jọ́ ń jẹun.
At least ó jẹ́ òótọ́, ó jẹ́ irọ́, kéèyàn kan máa tiẹ̀ tí jáde nínú ilé yẹn pé à nǹkan tó ṣẹlẹ̀ rèé. Èèyàn mẹ́ta ló kéde kú Justice, ló kéde kú Mohbad nínú mọ́tò pé Mohbad kú nígbà tó ti fẹ́ lọ sin Mohbad ní Bẹ̀dà Grand. Èyí tó ṣe dread yẹn náà, ó bá wọn débẹ̀ ní. Tẹ́ bá lọ fídíò ẹ̀ rí pé ó ń kọ̀, ó ń pe àwọn tó rán níṣẹ́ pé àti iṣẹ́ yẹn ti parí o, ó ti wọnú kòtò. Ìdájọ́ máa ṣẹlẹ̀, gbogbo ẹni tí ò ràgbọ́n máa san níbẹ̀. Ọlọ́run máa dìde, àwọn ọlá gbogbo abiyamọ ayé tí wọ́n mọ Mohbad rí, tí wọ́n ń dìde pé àwọn gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad, ọlá gbogbo wọn á jẹ́ kí Mohbad rí ìdájọ́ òdodo. Tí Mohbad bá máa rí ìdájọ́ òdodo, ọ̀dọ̀ wọn ẹbí ẹ̀ láti máa rí i. Tí Timothy àtàwọn ẹbí Timothy tí wọn ò bá wà ní ìṣọ̀kan, Timothy ò lè rí ìdájọ́ òdodo. Up till now, wọn ò mà tí ì dẹjọ́ Adédoyin, wọn ti dẹjọ́ ẹ̀ náà. Ó yẹ wá wo Timothy Adédoyin táṣìírí tú nìyẹn o. Ìyá Mohbad àti Mohbad àti bàbá Mohbad, tí wọn ò bá ṣera wọn lọ́kan, àti rí ìdájọ́ òdodo fún Mohbad á ṣe díẹ̀, nítorí pé àwọn ẹbí ẹ̀ tí a lè ta lè máa gbọ́rọ̀ látẹnu wọn pé nǹkan báyìí ló ṣe, wọn ò sí nínú good rapport. Tí gbogbo nǹkan yẹn ò bá dẹ̀ sí àti success, tẹ bá ní access láti bá bàbá lọ́ba sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n kó wá kó fìyà Mohbad lẹ̀. Wọ́n ti àti mọ̀ pa bí agbani, kó pè ìyá Mohbad pé ṣé òun fẹ́ ìdájọ́ ikú òdodo lórí ọmọ ẹni àbí kí ló fẹ́ gangan? Mohbad wà nínú yìnyín, Wùnmí ń sùn nù lé ń gba fáànù ni, inú èsì ni Wùnmí ń sùn. Òkú ọmọ yìí ń sáré káàkiri ni. Òkú ọmọ yìí, tábàárẹ́ni tó ń ṣí lójú ẹ̀mí tó bá rí òkú ẹ̀ ń sáré kiri ni, kò sinmi. Kí bàbá Mohbad kó bi ìyá Mohbad léèrè bẹ́ẹ̀.
Omi Olúwa sì kẹ́mi.
Màá.
Kàrímọ́ ti ní kí wọ́n lọ sun òkú ẹ̀ jẹ. Ó ti ní káàbúrò òun máa ṣe sàárà lé lórí. Ó ti ní pé
Òun ní ẹni ibi tí wọ́n sin Mohbad sí, ẹni wọ́n ń wọbẹ̀, wọ́n lọ ń bu yẹ̀pẹ̀ bẹ̀. Tí Wùnmí bá jẹ́ ìyàwó òtítọ́ àti òdodo, kó tiẹ̀ wá gbé live video lọ síbi ibẹ̀ pé ó yá, ẹ máa bá mi ṣe géètì, gbogbo ọmọ Nàìjíríà, ẹ máa wò mí. Táwọn kan bá tiẹ̀ sọ pé bóyá ó ṣe nǹkan sáyé, máa réyàn náà tó máa ronú pé ó dẹ̀ ṣe dáadáa ló ṣe gbọ́. Ìgbà tó yẹ pé òun náà ti ń wò pé kò sí tó kọ̀ òun, bóyá ó ní ìjà tọ́jọ́ ń jà lórí pé bóyá ọ̀rọ̀ ọmọ kò sọ̀rọ̀ ọmọ, òun náà ti wò pé kò kọ̀ òun, ò bá wà túkútúkú ẹ lọ́nà ọ̀run. Ìyá Mohbad tó dẹ̀ kó tún jà fẹ́ tọmọ ẹ̀, ó ti ẹ rí pé Alọ́ba nìkan ló dá dúró nínú ìrìn àjò yìí. Alọ́ba nìkan, Mr Alọ́ba nìkan ló dá dúró. Kó tiẹ̀ wá jẹ́ pé ó ń jà fowó, ó ń jà fogún, ó ti fìgbà kan ṣe wàhálà sínú ayé Mohbad. Ibi téèyàn bá iṣẹ́ ti ní kó jẹ́ ẹ̀. Bí mo single mother ni mí, ọkùnrin kobìnrin kan ni mo bí. 11 years lélẹ̀, June ló máa pé 12 years tí mi ti sílé ọkọ, tí mo ti ń ṣe àdágbé àdáfà. Ọmọ mi gbọ́dọ̀ fẹ́ obìnrin kan lọ́jọ́ iwájú gan, kó ní báwo ni tèmi ṣe jẹ́, màá ṣépè fún ni, màá yí àwọn ni. Bàbá Mohbad ló ti fa ogun yìí sínú ayé wọn torí pé wọ́n ti jẹ dòdò, wọn ò sòdodo. Wọ́n mọ̀ pé Wùnmí ò kò máa ṣe ọmọ àwọn láti lẹ̀ bọ̀, torí pé Wùnmí fún ọ ní tọ́rọ́kọ́bọ̀ kan jẹ́, kò jẹ́ kó lè yọ ọmọ yẹn, kò yẹ kó lè yọ ọmọ wọn nínú ogun. Tó bá jẹ́ pé àwọn náà ro gbogbo ìyà àti wàhálà tó jẹ́ lórí Mohbad gẹ́gẹ́ bí gbogbo nǹkan táwọn gan ń sọ, kò yẹ kí Mohbad kó sínú orí ogun yìí, nítorí pé Mohbad ó ń jẹ ogun ìdílé lọ́tọ̀, ó ń ja ogun àwọn ìyàwó lọ́tọ̀, ogun ìdílé gan ó pẹ̀lú nǹkan tó kún ìrìn àjò Mohbad tó jẹ́ kọ́tà rí i mú. Bàbá Mohbad fúnra wọn, ìpìlẹ̀ ọ̀tá wọn ti wọ́n lórí ìrìn Mohbad. Ẹni ẹ jìyà lóòótọ́ ni Mohbad fi kọrin 10 years I no see mommy, I no see mama for 10 years old. In fact, tí bá wo bẹ̀yìn, omojú máa ń jábọ́ lójú mi. Kò sábíamọ tó wù kó kọ́ mọ́lẹ̀ lóòótọ́ bọ̀ Mohbad ní school now. Ah, at least tó bá jẹ́ pé lóòótọ́ ni bí gẹ́gẹ́ bí ìyá ẹ̀ ṣe sọ pé òun kó wọn lẹ̀ lóòótọ́, ìyá ìwọ̀n lẹ́mọ̀ pé ìyá Mohbad ẹlẹ́nu méjì ni wọ́n. Wọ́n kọ́kọ́ ní àwọn kó wọn lẹ̀ bá wọn lọ́wọ́ wọn ní school. Wọ́n tún ṣe interview lẹ́ẹ̀kejì, èmi máa ń wo interview wọn gan. Wọ́n tún ní ṣé àwọn ò mọ iye ìyà tí Promise jẹ nígbà táwọn ò rí fọ́dún 10. Mohbad ní school now. Tí.
Tí bàbá ẹ̀ bá tiẹ̀ ní ẹ̀ ò gbọ́dọ̀ wá wo àwọn ọmọ mi, wọ́n gbọ́dọ̀ lè máa lọ sí school àwọn ọmọ wọn, káwọn tíṣà máa rí wọn pé yes, abiyamọ òdodo ni. Bí mo ṣe tọ́ ọmọ fún ọdún 10 yìí, ọmọ mi ọkùnrin a kò ní ṣìyàn. Tó bá fẹ́ tó, mo máa sọ fún pa pé tó bá fẹ́ bóbìnrin sọ, gbọ́dọ̀ mú fọ́tò ẹ̀ wá fún mi, kí bí mo ṣe máa fi ń gbàdúrà ni. Ìwọ obìnrin tó ti lò tó táwọn olóògùn owó ti lò, ọmọ mi ò ní gorí ẹ̀. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ mọ̀ pé ògo lọmọ yẹn gbé dání, ìwọ ya Mohbad, ó mọ̀ pé ògo ni Mohbad gbé dání, kò gbé òfo dání. Ó wá sùn tẹ́tẹ́rẹ́, òun jẹ tọ́kì. Wọ́n ń fìtìnà káti ẹ̀ mú pọ̀ ọmọ yẹn kú, wọ́n ń fìtìnà tí ayé ọmọ yẹn from one place to another. Lóòótọ́, Mohbad ní ẹ̀ gbọ́dọ̀ pariwo, àmọ́ àwọn orí òkè wà tẹ́ ẹ lè sá lọ. Su níyìn náà, orí òkè Ayọ̀ Babalọ́lá wà ń bẹ̀, orí òkè Àgẹlú wà ń bẹ̀, gbogbo ibi tẹ́ lè lọ́wà tẹ́ máa kó àwòrán fọ́tò Naira Marley àti Sam Larry dání, tẹ́ máa kó káàkiri orí òkè, tọ́lọ́run máa wọnú ọkọ̀ wọn tó máa fọmọ yín lẹ̀. Àmọ́ ẹ̀ ṣe yẹn, ọmọ yẹn ń lọ show everyday, wọ́n nà pa ànàpa lọ́ fi ń ṣe káàkiri. Mo ní gbogbo fídíò yẹn lọ́wọ́. Sam Larry ó lóun ò fọwọ́ kan Mohbad rí, àmọ́ àríbi tí Sam Larry tí ọmọ yẹn ti sọ pé fídíò fóònù òun Sam Larry six ẹ̀, mo ní fídíò yẹn lọ́wọ́ tó ní Sam Larry six fóònù òun. Ẹ̀dẹ̀ wà láyé, wọn ò tí wà pa sínú ilé ńgbà yẹn o. Ẹ jókòó tẹ́tẹ́rẹ́, àwọn abiyamọ wèrè, o ò lè máa jáde from orí òkè tó orí òkè, kó máa lọ káàkiri, kó máa gbàdúrà láti ibi kan síbì kan, tọ́lọ́run fi máa jẹ́ kọ́lọ́run báwọn àtàwọn ẹni yìí pín ọmọ ẹni yà. Lóòótọ́, tí Mohbad bá tiẹ̀ ní ẹ má gbé gbèsè kankan lórí mi, spiritual way wà náà tẹ́ ẹ ti lè gbé ìgbésẹ̀ tẹ́ máa máa jà fọ́mọ yẹn lábẹ́nú, táwọn tó ń fìtìnà tí ayé ìtọ́ fi máa fílẹ̀ lọ́rùn. Naira Marley ń bá yí ọmọ yẹn fà á, Sam Larry ń bá yí ọmọ yẹn fà á, Wùnmí ń bá yí àwọn ọmọ ọmọ yẹn fà á. Ó tún wá kó gbogbo ọ̀rẹ́ ẹ̀gún sára, gbogbo ọ̀rẹ́ tó ní pátápátá, ọ̀rẹ́ ẹ̀gún ni wọ́n. Gbogbo àwọn ọ̀rẹ́ tó sọ̀rọ̀ ní Mohbad, ọ̀tá ẹ̀ ni wọ́n. Gbogbo ohun tó jẹ́ kó tètè rí ọmọ yẹn padà nù nìyẹn, nítorí pé at least tí Mohbad ti kú sí 6 months lélẹ̀, àwọn èèyàn wọ́n ṣàjọ ń gbénú ilé ni. Mo Wùnmí fúnra rẹ̀ ṣáà sọ, ó ní ọkùnrin tó ń bá wọn gbénú ilé òun ṣọ̀rọ̀ 21. So ká má tiẹ̀ rẹ́ni tó máa jáde apàṣẹ o, tó tiẹ̀ lè sọ pé ẹ má bínú, nǹkan báyìí láwọn rí, traces báyìí láwọn rí. Nobody. Gbogbo wọn ti jẹ dòdò, wọn ò lè sọ òdodo. Gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad, a ní wọ́n máa ṣẹ̀ síṣẹ́ ẹ fi ọkọ̀, wọn máa wẹ̀ nínú àgbo 12, kí wòlíì máa gún ọṣẹ fún wọn. Ìlérí Olúwa máa jà, á jàgbọ́n àfàìmọ̀ kó má mi kí ìrìn àjò ẹ̀gbọ́n má da Nàìjíríà rú. Ẹ fọkànbalẹ̀ yẹn, máa wòran. Wọ́n á mọ̀ pé àwọn tí ń pa ènìyàn èyí táwọn ṣe yìí, àwọn ẹni tí wọ́n ń fọwọ́ kàn ni, nítorí pé ẹkún ẹ̀san ló ń ké, ẹkún ẹ̀san ló ń ké. Ọlọ́run dẹ̀ máa gbèjẹ́ ẹ̀, nítorí pé ó ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ kó tó kú pa, "I know my God will never fuck me down." Ọlọ́run ìyẹn ló wá dìde ní wákàtí ọ̀wẹ́ tó sọ fún pé màá jà fún ẹ. Ẹ fi wọ́n lẹ̀. Mohbad máa, ìdájọ́ òdodo máa jáde. Tí Wùnmí bá mọ̀, tó bá kọ̀ gan, tó lóun ò ní jẹ́wọ́, torí Wùnmí ó ṣeé ṣe kó má jẹ́ òun ló pọkọ, àmọ́ Wùnmí máa wọ́n tó pọkọ ẹ̀. Wùnmí kò lè jáde síta kó lóun ò mọ àwọn tó pa Mohbad, irọ́ ní. Wùnmí mọ àwọn tí ó pa ọkọ ẹ̀. Kó má wulẹ̀ fi ti Liam máa kẹ́wọ́, kò sí tó máa ṣe Liam. Mohbad go rò pé Liam ń ṣọmọ òun lè áńgẹ́lì Mohbad ń bọ́mọ yẹn rìn. Ẹni tó bá wà lójú ẹ̀mí kó máa já mi. Áńgẹ́lì Mohbad ó ń bá ọmọ yẹn rìn. Àwọn tó pọkọ ẹ̀ là ń béèrè lọ́wọ́ ẹ̀. Wùnmí, ta ló pa Mohbad? Wùnmí, àwọn wo ló gún ọkọ ẹ pamọ́ nulẹ̀ tẹ́ ẹ fi ẹ̀ ń bá àmú ẹ̀? Òun ní ẹni Mohbad, ẹni bàbá ẹ̀ ló sí láàyè. Nígbà tá lọ́ba máa délé yín, ẹ ti dé fìlà fún, ẹ ti kò wú sí nímú, ẹ kò wú sí létí, ẹ ti wọṣọ fún, ẹ ti dress fún gẹ́gẹ́ bí òkú. Ẹ̀mí èèyàn kan ló wẹ Mohbad, èèyàn kan ló ránṣọ fún Mohbad náà, àwọn èèyàn kan ló gbé gbogbo ìgbésẹ̀ yẹn náà. Kí ló wá fẹ́ kí bàbá ẹ̀ ṣe? Ẹ jẹ́ kó rí mọ́ṣúárì gbé sí. Ṣé kó gbé sínú ilé kó máa yán jẹ ni? Ṣé kí ó gbé sínú yàrá kó máa yán jẹ ni? Kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé ẹ̀jẹ̀ àlọ́ sí. Nígbà tó sin bọ̀bọ̀ yìí, kò sí anybody tó jáde nínú yín pé a mà mọ̀ nípa bá lọ́ba ṣe sìn.
Kàrímọ́ ló kọ́kọ́ jáde pé àbúrò òun sọ pé wọn ò gbọ́dọ̀ sin ọkọ òun. Bàbá gbé, ó fẹ́ lọ sin lóru. Later later, ọpẹ́lọpẹ́ ẹgbẹ́ ní bàbá yẹn ṣe interview everyday, interview everyday yẹn náà ló kó bàbá yẹn yọ. Òun ló jẹ́ káṣírí bẹ̀rẹ̀ sí ní máa tú pé wọ́n ti wẹ̀ kóhun tó débẹ̀, wọ́n ti embalm ẹ̀, wọ́n ti gbé yọ̀lé láyà. Dàróṣà kò jáde nígbà yẹn kó sọ pé àjọmọ wa ni, àjọmọ ọmọ wa, gbogbo wa ni. Nígbà tó fẹ́ lọ sí, nígbà tó tí gbogbo Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gbé bàbá yìí ṣépè, kò sí anybody tó jáde nínú yín pé à family meeting, gbogbo alájọmọ̀ pé ó fẹ́ lọ sí. Nígbà tó di pé àṣírí wá ń tú, àwọn Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ wá ń ronú padà lórí pé Dàróṣà náà ṣẹ̀ wá ń kọ ìwé jáde pé ẹ nígbà tí bàbá bàbá òun kú, Mr Embalmer, tàbúrò ẹ kọ ọmọ nú ẹ tó pè ẹ pé kí wọn náà wá jẹ́ inú ọlá, ó kọ́ ẹbí mọ́ra, ó kọ́ ọlá, gbogbo ọlá inú kan tọmọ yẹn bá yín ló ó máa ṣèdájọ́ fún gbogbo yín, nítorí pẹ̀lú mi máa lówó gan, kò ní kẹ́bí mọ́ra. Bọ́mọ yẹn kó yín mọ́ra, bínú ẹ̀ ṣe rí ló ṣe bá gbogbo yín lò. Ìyẹn gan máa jẹ́ pọ́mọ yẹn kó ṣèdájọ́ fún gbogbo yín. Ẹ máa sọ pé ẹ mọ kú tó pa. Nígbà tó di pé Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní drag yín lọ, drag yín bọ̀, ìwọ Dàróṣà ṣẹ̀ṣẹ̀ wá jáde pé ẹ àjọmọ yín ni nígbà tó fẹ́ lọ sín. Kò sẹ́ni tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé àmọ̀ pọ́n ti fẹ́ lọ sin Mohbad, àmọ̀ nípa bí bàbá ṣe lọ sín. Gbà tí ẹ wá dúró èpè ńláńlá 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 táwọn ọmọ Nàìjíríà ti kọ́kọ́ gbé bàbá yẹn ṣẹ́, kó tó di pé Wùnmí nígbà tó máa sọ ní court, olórí social media ló ti rí pé wọ́n ń sin ọkọ ẹ. So orí social media tó ti rí ẹ náà ló ti ráyè mú aṣọ white dání tẹ́ ẹ lọ jù sínú pósí. Irọ́ ló pa níbi ibẹ̀ yẹn. Dájúdájú, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tọkọ ẹ ti kú, o mọ̀. Tó bá jẹ́ lóòótọ́ ló love Mohbad, nígbà tí Mohbad kọ́kọ́ kò tiẹ̀ lè rántí fóònù débi tó o fẹ́ type, o tó bẹ́ẹ̀. Tó jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ ọkọ ẹ dénúdénú, tí náà ọkọ jú ẹ, tó rí páyé já ẹ sí hòhò, tó jẹ́ pé lóòótọ́ ló bá Mohbad jìyà, ó dẹ̀ nífẹ̀ẹ́ fún ọdún 8, ò ní rántí fóònù débi tó o máa kọ adúrú péèjì bíi mẹ́rin ló kọ, tó o máa rántí péèjì. Ó ti jẹ́ gbogbo nǹkan tí ìwọ gangan fúnra rẹ ṣe, ó ti jẹ́ káyé mọ̀ pé mọ̀ nípa tó pa á. Ìyẹn gan lásán ó ti jẹ́ káyé fura sí ẹ pé o mọ̀ nǹkan tó pọkọ ẹ. Gbogbo wọn ṣe bá la bàlá gbàlá, gbogbo wọn wọ́n ń wá ìdájọ́ òdodo fún ọkọ ẹ. Gbogbo ọmọ Nàìjíríà wọn ò sùn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí Mohbad, ẹ̀ tí ẹ ríro, ẹ ríro ọ̀rọ̀ ikú Mohbad ò dùn yín, kò ká yín lára pé ah, ológun ọmọ tó tiẹ̀ kúrò, olóòbọ̀pọ̀ ẹ jìyà, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ lóòótọ́. Ọkọ ẹ kú going to 6 months, àrí kókó ohun tó pọkọ ẹ. Ó dẹ̀ ní lóòótọ́ ló nífẹ̀ẹ́ ọkọ ẹ. Ṣó wá nífẹ̀ẹ́ ọkọ ẹ nìyẹn? Ó ti jẹ́ káwa fúnra ara ẹ go ti rojọ́ mọ́ra ẹ lẹ́sẹ̀, ó ti jẹ́ ká mọ̀ pé o mọ̀ nǹkan tó pọkọ ẹ. Gbogbo àwọn tó ń bá ẹ sọ̀rọ̀ yẹ kó máa pè é, kó máa bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Nígbà tí gbogbo ẹ̀ tí ò bá sẹ́nìkan, ó yẹ kó máa bí ẹ pé Wùnmí, tábàárí tó mọ̀ nípa Mohbad, jáde. Tó bá jẹ́ Naira Marley náà ló mọ̀ púpọ̀, jáde síta kó o sọ. Tí ọkọ bá kọ́kọ́ kú, ìyàwó tó ń sùn sí lọ́kọ́ ló gbọ́dọ̀ dáhùn sí gbogbo ohun tó pa á, nítorí pé ìwọ lẹ́jọ́, ìwọ àti ẹ̀lẹ́jọ́ ń sùn, ìwọ àti ẹ̀lẹ́jọ́ ń jí, àbáyín gbénú ilé. Gbogbo àwọn ẹbí ẹ̀ ni Mohbad kó mọ́ra, gbogbo àwọn ẹbí ẹ̀ Mohbad ni Mohbad kó mọ́ra. Ẹwà àbúrò ya Mohbad tó tún jáde, wọ́n rí pé woman yẹn, òótọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tí woman yẹn ń sọ. Wọ́n da threatening báyé woman yẹn. Woman yẹn ò lè jáde síta kó sọ̀rọ̀ mọ́. Ẹ jọ, Aunty Success, justice for Mohbad òun làwa ń tọrọ. Spending náà tó bá lọ kóòtù, tó mọ̀ nǹkan tó pa Mohbad, tí ò bá sọ, Mohbad àdìdá dojú ìjà kọ, nítorí pé ó ṣàtì láwọn kan tí Spending fúnra rẹ̀ náà ti ṣàlàyé ikú tó pa Mohbad fún. Gbogbo ọ̀rọ̀ tó ní Mohbad sọ nínú mọ́tò, mo ṣàwà nínú, mo wà nínú show Yèyé Kúdí nígbà tó di pé wọ́n fẹ́ lọ bail wọn. Èmi gan sanwó, bí ó tẹ̀ yẹ pé owó tí mo dá ò pọ̀. Mo wà nínú program Yèyé Kúdí nígbà tí Yèyé Kúdí ní pé gbogbo nǹkan tí Spending sọ, wọ́n ṣe conference call, pé ó dẹ̀ sọ a lot of things. Kí ló wá dé tí Spending tí gbogbo ayé wá gbà ẹ́ jáde, Tó wá di pé ó jáde láti wá sọ òtítọ́, tó wá fẹ́ máa parọ́. Tó bá mọ òtítọ́ nínú ọ̀rọ̀ Mohbad, tó bá sọ, wàá gbàdájọ́ ikú. Spending, gbogbo ohun tó sọ ní tó o ti sọ tẹ́lẹ̀ tó mọ̀ nípa Mohbad, tó bá di on the 15, tó bá dé kóòtù, tó bá sọ, ìlérí Olúwa Ọládìméjì ọmọ alọ́ba dìdá dojú ogun kọ ẹ́. Tó bá ti ń momi, ó máa máa gbòdì. Tó bá ti ń wẹ̀, ó máa máa gbòdì. Gbogbo ẹni tó bá mọ̀ nípa ikú yìí tí ò bá sọ, omi á gbòdì lára ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní momi, omi ò ní ṣe déédéé lára wọn. Àfi tí gbogbo yín bá jáde tẹ̀sán kan tó pa Mohbad, tí gbogbo ayé tẹ̀ ń da gbogbo Nàìjíríà rú, torí pé ẹ jẹ́ kí Nàìjíríà sinmi. Tẹ́ ẹ̀ bá ti jáde kẹsàn kan tó pa Mohbad, gbogbo yín ẹ̀ ní nísinmi. At anybody tó bá mọ̀ nípa ikú Mohbad tí ò bá ti jáde kẹsàn òtítọ́, ẹ̀ ní nísinmi. Àfi tẹ́ ẹ bá sọ tó ju yín tó nínú ẹ̀ nìkan ni, torí pé ẹ jẹ́ ká sùn. Mí mọ̀ Mohbad rí, mi rí rí, mi ìmọ̀ràn ẹ̀ rí. Tí n bá sùn báyìí, mo kàn máa ń rò ó ni. Ṣe ló máa dàbí pé ṣe ni mo rí afẹ́fẹ́ ìjì ẹ̀ tó kọjá, torí pé ó rìn káàkiri ni, kò jẹ́ kí Nàìjíríà sinmi. Gbogbo ẹni tó bá mọ̀ nípa ikú ẹ̀, tó bá lóun ò ní sọ̀rọ̀, táàfà bá ń wẹṣọ fún wọn gan, kò ní í jẹ́. Tó bá momi àgbòdì, tó bá wẹ̀ àgbòdì, afẹ́fẹ́ gan àgbòdì lára wọn. Àfi tó bá sọ ohun tó pa á nìkan ló kù.
Àṣẹ.
Gbogbo nǹkan tó kù tá a máa máa ṣe nìyẹn pé ní kẹjẹ́ ká máa ṣẹ́ fún wọn. Tẹ́ ẹ bá ti jí láàárọ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ prógámù, ẹgbẹ́ ìpè jáde pé tó bá jẹ́ pé yìí lọ ti ń gbé wọn ṣẹ́ látijọ́, ìwàhálà àṣírí á ti tú. Ẹ jẹ́ àfi ọ̀rọ̀ DNA síbì kan. Àti tó bá jẹ́ DNA test náà tó gbé wá pé Mohbad kọ́ ló lọ́mọ, kò sí ní ta fẹ́ ṣe. Ikú tó pa gangan la fẹ́ mọ̀. Lóòótọ́, DNA yẹn náà máa tọ́yàn sọ́nà ikú tó pa á.
Mummy, a gbé DNA pàtì síbì kan o, a máa máa hámà lórí ẹ̀ ni.
Òun náà ni mo sọ, màmọ́ mi. Lóòótọ́, DNA yẹn náà máa jẹ́ kọ́ rí traces ikú tó pa. Ìgbà tó dẹ̀ yarí tó lóun ò ní ṣe DNA test, dájúdájú ó ti jẹ́ ká mọ̀ pé Mohbad, tó bá jẹ́ lóòótọ́ ni Wùnmí lè fọwọ́ sọ̀yà pé yes, ọmọ ìyá ọkọ mi ni, Wùnmí ló máa ti lọ ṣe DNA fúnra rẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni Wùnmí mọ̀ pé yes, lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ ọkọ mi, lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ Ọládìméjì, lóòótọ́ ọmọ Ọládìméjì ló wà lọ́wọ́ mi, Wùnmí á ti lọ ṣe DNA test yẹn, á dẹ̀ gbé síta. Ó jẹ́ òtítọ́, kò jẹ́ òtítọ́, á ṣe gbogbo ayé á máa rí. Bọ̀ òun gbọ́ mọ̀ pé ọmọ tó wà lọ́wọ́ òun, ọkọ òun kọ́ ló ní, camouflage ni. Ẹ̀hún ni mo ṣe ní kejì ká camouflage ni. Tó bá ní boldness pé yes, Ọládìméjì lóòótọ́ ló fóun lóyún ọmọ yẹn, á ti lọ ṣe DNA test fúnra rẹ̀. Ló fẹ́ fi ṣe DNA test, ṣóun ló wá lógún? Tó bá jẹ́ pé lóòótọ́, á ti fa ẹ̀jẹ̀ ọmọ yẹn gan fún Kàrímọ́ pé Kàrímọ́ yá àti ìbẹ̀ lọ́ba mi ṣe DNA wá. Bọ̀ torí pé mo wùn mí gan, kò lè fọwọ́ sọ̀yà pé yes, ọkọ mi ló donate oyún yìí. Òun ló jẹ́ pé òun náà máa gba kó máa yí síbí, kó máa yí sọ̀hún, kó máa yí síbí, kò mọ ibi tó fẹ́ dúró sí. Ẹ wọjọ́ tí àbú ẹ̀bẹ̀ pè é, kí ló pọkọ ẹ? Ẹkún ni. Ta ló pọkọ ẹ? Kò rọ́rọ̀ sọ. Kó tó kò tó kò tó. Ẹ̀yin náà ẹ lọ jókòó kẹ́ gbogbo live tó máa ń pè sí. Ẹ rí pé ikú tó pa Mohbad kò sọ rí, ẹkún ni. Asunkún rojọ́ ilé dẹ̀ ló máa ń tú. Kò ronú, kò ní interest nínú ikú tó pa Mohbad. Liam ló ń jà fún títí ẹ̀ pé ọmọ òun, òun máa jà fún tóun máa fi kú ni. Kò dẹ̀ sẹ́ni ta ló ń bọ́ ọmọ ẹ̀ jà, kò sẹ́ni tó ń bọ́ ọmọ ẹ̀ jà. Ikú tó pọkọ ẹ̀ láyé ń béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá dá a lójú, tó mọ̀ pé yes, obìnrin lèmi náà nà ó, tó bá di lọ́jọ́ ọ̀la tọ́kọ mi bá ní àwọn ọmọ ọwọ́ mi róhun lójú, máa kó fún ni ọ̀ṣẹ́ DNA wọn bí tó bá ti rí. Tó bá jẹ́ tiẹ̀ déédéé, bí ò jẹ́ tiẹ̀ bọ̀, tó o bá lè fọwọ́ sọ̀yà lóòótọ́, obìnrin làwa náà, tó o bá lè fọwọ́ sọ̀yà, torí gbogbo àwọn tó ń bá Wùnmí ṣeré, wọn ò nífẹ̀ẹ́ wọn, kò bá ń rẹ́rìn ni. Ó yẹ káwọn gan sọ fún pé Wùnmí, ìwọ náà try ṣe DNA test, tí ẹ shame àwọn ọ̀tá ẹ, jẹ́ kójú ti àwọn ẹlẹ́gàn tí ẹ̀ ṣe mú wọn. Ó yá, ṣe DNA yìí. Ṣẹ́yìn rò pé tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló ní Liam, Wùmí ò ti ní gbé DNA test Mohbad ọmọ yẹn jáde ni? A ti gbé jáde gbàgàdà gbàgàdà kó yá, ẹ lọ wò ó. Gbogbo èyí tó ń sọ pé yẹ kí bàbá ọkọ òun lọ gba kọ́tọ̀dà, ó kàn ń pa ẹ̀gbẹ̀gbẹ́ lé ní. Obìnrin làwa náà.
Tó mọ̀ pé yes, àtọ̀ yìí àtọ̀ ọkọ mi ni lóòótọ́ ni, mo lè fọwọ́ sọ̀yà pọkọ mi lónìí. Fúnra ara ẹ̀ ló máa fowó ẹ̀ ṣe DNA test, wàá dẹ̀ gbé jáde bóyá gbogbo Nàìjíríà ó yẹ wá wò ó. Bọ́ òun náà kò ẹ rí pé kò tiẹ̀ ní interest nínú gbogbo ẹ̀, torí pé òun fúnra rẹ̀ gan kò lè dá, kò lè bold láti ṣe DNA test ọmọ yẹn. Kò lè gbójú gbáyà láti ṣe DNA test ọmọ yẹn. So kí la wá ń sọ? Wùmí fún ara ẹ̀, ó ti ro ẹjọ́ ìlọ́ọ̀tì mọ́ra ẹ̀ lẹ́sẹ̀. Ó ti jẹ́ káyé mọ̀ pé yes, lóòótọ́ ló mọ̀ nípa ikú Mohbad. Òun ní sìn wọ́n gbé ọmọ ẹ ṣépè, ó sáré jáde. Ilé ọjọ́ yẹn ò tí ì ṣú tó ti sunkún jáde. Ọ̀pọ̀ ẹ kú going to 7 months. Wọ́n máa ṣe o ò lè jáde síta kó o sọ kú tó pọkọ ẹ. Nǹkan tó simple, o ò lè jáde síta kó o sọ pàtó ikú tó pọkọ ẹ. Àmọ́ wọ́n gbé Liam ṣépè, ó sáré jáde, gbogbo Nàìjíríà ẹ gbà mí. Àmọ́ ò rí Nàìjíríà yẹn pé gbogbo Nàìjíríà ẹ gbà mí, lágbájá lágbájá ló pa ìlérí ọmọ alọ́ba. Tó bá tiẹ̀ máa kú, kó káyé mọ̀ pé ó sọ òtítọ́. Wọ́n ní fi abẹ́rẹ́ gúnra ẹ kó o tó fi gán ọmọlàkejì ẹ. Àmọ́ ìyá Mohbad ò lọ́pọlọ lórí. Ṣé ó rò pé Liam lè ṣe bí Mohbad fóun ni? Kí Liam gan tó dàgbà, kó tó máa fún ìyá Mohbad 1,000, kò mọye tọ́jọ́ orí ẹ̀ tí máa jẹ́ ni. Ẹ jọ, ẹ ṣe ọjọ́ orí ìmọ̀ ìjọ, ẹ jọ iye ọjọ́ orí Liam kò ní ọjọ́ orí ìyá Mohbad. Ibi tẹ́ ti máa mọ̀ pé ìyá Mohbad bó ti orí wọn ti sọnù. Kí Liam tó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ owó pé grandma mi ẹgbà, ọjọ́ ti tán lórí wọn, ọjọ́ orí wọn ti tán. Òun ló fi máa mọ̀ pé àwọn ò ní sense, ló fi máa mọ̀ pọ́pọ́ lórí wọn, wọ́n ti kó o lọ. Kò sí nǹkan tó kàn àpẹ́ lọ́rọ̀ wọn àtàlọ́ba wọn bá máa fẹ́ra wọn, wọn bá kọra wọn, kò kàn wá. Ẹjọ́ family ayé wọn ni. Ikú tó pọmọ wọn, àwọn ogun yẹ kó máa bá gbogbo Nàìjíríà fà pé gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọ̀rọ̀ yóò máa yé mi mọ́. Ikú wo ló pọmọ mi? Wọ́n pariwo, ẹ jẹ́ ká lọ sí gbà tó kú ẹ̀ ń dà wọ́n láàmú.
Success, ẹ bá wa gbé Benzema sókè. Ọmọ Success, private account wọn wà.
Mo dá ní dúró bí báyìí náà mà.
Hello. Ẹ má bínú, mo lọ ṣe nǹkan tí mo fẹ́ fi break ni.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Mo sáré lọ dáná ni.
Ẹ continue mà.
Sam Larry sí Naira Marley àti Sam Larry, wọ́n làwọn ò mọ̀ nípa ikú Mohbad.
Ẹ gbé Benzema sókè.
Àmọ́ àáfọ̀ wálé wọn, wọ́n ní kó ṣàmì, wọ́n fọwọ́ lẹ́rọ̀, wọn lè rámì ṣe. Gbogbo ọlọ́mọ àgbàdájọ́, torí pé bí ò tiẹ̀ já wọn ọlọ́pàá gan, fìtìnà tí táwọn gan, fìtìnà tí ayé ọmọ yẹn gan, àwọn gangan ló jẹ́ kó high blood pressure tọmọ yẹn, àwọn ló jẹ́ kíkú ẹ̀ tètè yá, torí pé Naira Marley àti Sam Larry, high blood pressure tó wà nínú ayé ọmọ yẹn, àwọn ló contribute ẹ̀ sínú ayé ẹ̀. Àwọn náà máa gbàdájọ́ tiwọn. Kò sẹ́ni tí ò ní gbàdájọ́, torí pé ikú ọmọ yẹn gan, àwọn Sam Larry àti Naira Marley nìpìlẹ̀ ikú ẹ̀. Nígbà tí Naira Marley máa rojọ́, Wùnmí ó lóun mọ Naira, ó lóun mọ Sam Larry rí. Àmọ́ Naira Marley jẹ́ ká mọ̀ pé Sam Larry àti Wùnmí àti Mohbad, they were very close. Kò ṣe jáde ní time yẹn kó wá dìbọn kọ̀rọ̀ yẹn pé rọ́ ni Naira Marley pamọ́ o. Nínú live video tí Naira Marley ṣọ́ṣà jẹ́ káyé mọ̀ pé Naira Marley àti Sam Larry àti even gan, òun gan tún, Sam Larry fúnra rẹ̀ gan fi Wùnmí jẹ́rìí pé Ọlọ́run, òun like Mohbad. Ìyàwó ẹ̀ gan mọ̀ pé òun like ẹ̀. Ó dẹ̀ lóò mọ Sam Larry. Ẹ jọ̀ọ́, bó ṣe ń rojọ́ náà lọ, bó ṣe ń rojọ́ gan, wọ́n ń rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀, wọ́n ń jẹ́ ká máa rí kókó.
Wọ́n dá lóhùn náà, àwọn tó ń dá lóhùn tó bí abí.
So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ mà, gbogbo lé mà.
Wọ́n dá lóhùn, gbogbo wọn máa jọ máa sọ.
Ẹ má jẹ́ wọn lọ o, ẹ mú wọn dáadáa o, kí wọ́n gbọ́ fẹ́mi tèmi náà tó dá sí.
Ẹ bá wa mute mummy. Tọ́lá ariwo wà lọ́dọ̀ yín yẹn gan. Thank you so much. Mr. Ben, ó yẹ sọ̀rọ̀.
Ẹ kú àsán obìnrin.
Ẹ káàsán, ẹ káàsán.
Nǹkan tí mo kọ́ rí ni màmá yẹn náà ti sọ̀rọ̀ gidi. Àwọn tó ń dín kí Wùnmí máa jáde, nǹkan tèmi fẹ́ jọ bí ni pé tó bá yẹ pé àwọn yẹn náà lọ́pọlọ pé gbogbo èyí tó wá ń jáde, tó ń rojọ́, tó ń sunkún pé Mohbad ló disvirgin ẹ̀ yẹn kọ́ lọ́ bí ẹ yẹn kọ́ láyé ń bí ẹ.
Sọkú tó pọ̀ kú ẹ̀ káwọn èèyàn mọ̀ pé nǹkan báyìí ló pọ̀ kú ẹ̀. Èwo ni ẹkún tó ń bọ̀ tàwa ṣe ẹ Mohbad love wọn ẹ amọ̀pá love ara wa, òun ló disvirgin ẹ. Question táyé ń bi ẹ́ kọ́ ló ń dáhùn. Lọ bọ́ta à nǹkan báyìí, nǹkan tó pọ̀ kú ẹ̀ làwọn èèyàn fẹ́ bí ẹ kó dẹ̀ lọ ṣe DNA tó ní o ṣe. Gbogbo kòkàn ń sunkún bí asunkún gbadé yìí, ó lè rádé kọ̀ọ̀kan gbà o. Kò sunkún ju egbére lọ. Ó máa fà ẹ́ wọ kóòtù, ó máa sọ nǹkan tó pọ̀ kú ẹ̀. O bá pè ìyàwó Sanwó-Olú jù bẹ́ẹ̀ lọ, ìyàwó Sanwó-Olú gan ní gan fẹ́ jọ pòun sọ̀rọ̀ yìí. Torí lọ fèsì wárántì ẹni àwọn ẹlẹ́lẹ́rò lè wá fi tiẹ̀ kó bá wọn. Gbogbo èyí tí àtẹ̀gbọ́n ẹ̀ ṣe rádaràda lẹ̀ ń ṣe tó ìbá réèyàn gidi sọ fún yín. Bọ́tà à nǹkan tó pọ̀ pọ̀ láyé fẹ́ gbọ́ láti 7 going to 7 months now. O ò rí kọ̀ọ̀kan sọ, òun sunkún bọ́ta ẹ wàá bá ẹ̀yà ti sọ̀rọ̀ lẹ́nu, wàá bá àwọn kan sọ̀rọ̀ lọ́la. Sórí ẹ̀ ti dàrú ni àbórí burúkú wo ló ń ṣe yìí gangan gan? Gbogbo àwọn wèrè obìnrin women support women tó wà lẹ́yìn ẹ̀gàn mo ò lérò bóyá gbogbo wọn jẹ́yàn gidi. Wùnmí lọ ṣe DNA kan tí ṣe sọ nǹkan tó pọkọ ẹ̀, ó ti tán. Tó bá mọ̀ pé àwọn fẹ́ fún ẹ, nǹkan tó yẹ kó máa sọ fún ẹ nìyẹn pé Wùnmí, èyí tá a ṣe yìí gan láti 6 months, 7 months tó lọ bọ́ta lọ sọ nǹkan tó pọkọ ẹ̀ kó dẹ̀ lọ ṣe DNA táyé ní kò ṣe. Tó bá ṣe, àwa máa support ẹ. Bọ̀ owó wá ní àwọn gan, àwọn yẹn gan, ẹ bá wò ìdílé wọn, gbogbo àwọn tó ń support women support women yẹn, ọ̀ ń ṣèdílé gidi, ọ̀dẹ̀ wá láti ìdílé gidi. Ọmọ ń ṣe nǹkan tó da ẹ lè bá wẹ̀dẹ̀ dàgbà. Èwo ló lè gbàdúrà nínú pé kọ́ ọmọ tòun náà dàgbà kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí nínú gbogbo àwọn wèrè tó ń support ẹ̀ yìí? Àwọn ìyá kíyà, àwọn ìyá tó yẹ kó fi ṣèyà, ọ̀tẹ̀ ń ṣe ìyá náà. Ọlọ́run gan ó kọ̀ yé bó ṣe ń dáyàn ni pé kóun kọ̀ dá ìdàwẹ́ náà. Ara wa náà la fi máa kọ́ ẹ̀kọ́ lára wa. Ibi tá ti tọ́lọ́run ti jẹ́ ká mọ̀ pé àwọn eléyìí ọ̀ lè jẹ́yàn, Ọlọ́run dẹ̀ ọ̀ dẹ̀ lè jẹ́yàn mọ́ títí láyé. And number two, gbogbo àwọn tó wà l'Amẹ́ríkà, ẹjọ́ Kàrímọ́, ẹjọ́ ẹ bá máa competition against ẹ̀, torí gbogbo orí burúkú tóun gan ṣe ń bẹ̀ yẹn gan, gbogbo nǹkan tóun gan ti sọ sílẹ̀ pé òun lòun fún Wùnmí ní oògùn tó ń lò fún Mohbad, ìyẹn gan ti dúró de lásán kó bá wa fight fún yẹn ní gbogbo ìyẹn ibi tó bá wà. Mú ọmọ báyà Amẹ́ríkà ló wà, ibi tó bá wà kó ṣàbá competition against ẹ̀ pẹ̀lú orí burúkú tó ń ṣe yẹn. Ó dà pé ibi tó wà yẹn kò tẹ́ lọ́rùn. Afẹ́fẹ́ máa ta pẹ́ ọ̀tá Nàìjíríà, afẹ́ máa ta pẹ́ ọ̀tá no dop. Nǹkan tó dẹ̀ máa tàgbẹ̀yìn náà dẹ̀ nìyẹn tó bá ṣọ́ra. Òun náà máa jáde fún gbogbo àwọn èèyàn ń support pé nǹkan ṣe ọmọ ẹ̀ ń sọ, ẹ̀yìn ń sọ nǹkan míì. Ṣé ẹ̀ tí ẹ̀sùn kan wo orí jọ̀kọ̀ láti bí going to 7 months pé ó yá o, nǹkan ayé máa ń sọ báyìí mà láyé ń sọ o, ẹ̀yin ń gbé narrative orí burúkú mi wà. Wùnmí, ó dà kó ń ṣe èrè, wèrè ń ṣe ẹ́ gidi, wèrè wèrè gidi ń ṣe ẹ́, wèrè ń ṣe ẹ́. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ gan àtẹ̀gbọ́n ọkùnrin olórí burúkú ni gbogbo wọn. Gbogbo ọmọ tó jáde lára ayé ẹ̀ gan, wèrè ni gbogbo yín. Kò wá sẹ́yìn tó lè pẹ́ pé Wùnmí jáde lọ́sàn nǹkan tá fẹ́ yìí lọ́ ṣe díyẹn lè gbọ́mọ lọ fọ́mọ lọ. Orí ẹ̀kọ́ ló ti máa bẹ̀, orí ẹ̀kọ́ ló ti máa parí sí. Yìí bọ́ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ wà lé ọkọ tó yẹ pé ọmọ tó bí fún yàn kò ń ṣe ọkọ, kò ń ṣe tọmọ, wàá dẹ̀ gbọ́mọ lọ fọ́lọ́mọ. O fẹ́ jẹ òkú, o tún fẹ́ jogún ẹ̀ láì ṣe pé òun ló ní ibo ló ti ń ṣe bẹ́ẹ̀. O ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tábàtì ẹ̀ gbọ́ pé ìyá tiẹ̀ náà, bóyá bàbá ẹ̀kọ́ ló ní ẹ, ìwọ náà má tún ṣe bẹ́ẹ̀ náà. Ìwọ gbọ́mọ tiẹ̀ lọ fẹ́ni tó lọ ọmọ náà. Tí ìyá ẹ̀ bá sọ bàbá tiẹ̀ fún ẹ, bóyá ìyá ẹ̀ náà, because òwú ìyá gbọ̀n lọ́mọ wọn, ó lè jẹ́ ìwọ náà kọ́ ni bàbá ẹ̀, bàbá ẹ̀ kọ́ ló ní ẹ. Tí bàbá ẹ̀ bá lọ ṣe DNA tiẹ̀ náà, torí ìdílé yín ìdílé olórí burúkú ni. Tó bá ń ṣèdílé olórí burúkú, ìyá ẹ̀ ń bímọ káàkiri, kò bí gbogbo yín sójú kan bí tẹ́tí máa mọ̀ pé ìyá gidi kọ́ ni ìyá ẹ̀. Èèyàn kan wá ń sọ lánàá ẹ, ó ti sùn ìyá ẹ̀ ló ṣe sá lọ sámẹ́. Ṣọ́wọ́ ọmọ èèyàn máa ń súnyàn tó máa fọmọ ẹlẹ̀ tó máa ní ó sá lọ. Irú abiyamọ wo nìyá ẹ̀? Ó fi ẹlẹ̀ Nàìjíríà, òun ń sá lọ sí Amẹ́ríkà. Orí pé ìyá ẹ̀ gan lójú tì. Ìyá ẹ̀ ń ṣe ìyá tó lè máa tọ́ka sí pé ìyá lélẹ́yìí. Tí ìyá ẹ̀ bá jẹ́ ìyá gidi, òun ló máa wú ẹ pé Wùnmí èyí tó dúdú tó níṣó lọ hospital. Ìwọ gan ló máa ní kámẹ́rà máa tẹ̀lé yín bẹ́ẹ̀ ṣe wọ hospital kọ́ máa ṣe, kọ́ máa fi ṣe DNA tó máa ṣe. Bọ̀ yí ẹ̀ wá fi ẹ́lẹ̀, ó lọ jókòó sí Amẹ́ríkà, òun gbádùn pé ọmọ mi wò ó máa fèsì because ìyá ẹ̀ mọ̀ pé nǹkan tó ṣe yìí náà ó náwó ń bẹ̀ náà ni. Ìyá ò dẹ̀ fẹ́ jẹ́ kókó tiẹ̀ tó kó bóun. Bí ìyá náà ṣe dọ́gbọ́n ṣe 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 bá àṣírí yìí ò tú ni òbọ̀ Ọlọ́run tó fẹ́ gba ẹ̀san orí tiẹ̀ lẹ̀san ti jáde. Tọ́lọ́run bá dẹ̀ tó àṣírí ìbẹ́ ṣe gbogbo èèyàn tó bá ń fẹ́ wọ́n dílé yín bẹ́ẹ̀ ṣe máa máa ṣe nìyẹn. Bó lérò bóyá Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n náà kọ, because mo ò rí pé ó nọkọ tó bá nọkọ náà. Ọlọ́run wo ìwọ tó bá ń fẹ́ Kàrímọ́, jẹ́ tètè gbègbè gbọ́ bàtà ẹ̀ kó gbọ́n aṣọ ẹ̀ Kó filẹ̀ because ìdílé apààyàn làwọn eléyìí o. Torí mo rí wú ẹbí rádaràda báyìí rí láyé mi. Àníyá Mohbad, gbogbo jákujàku tẹ̀yìn ṣe yẹn fi ẹ lọ sinmi, káwọn ẹbí yín tì yín mọ́lé, bóyá wọ́n máa gba yàrá kan fún yín, kó máa fún yín lóúnjẹ, kó gba fóònù lọ́wọ́ yín, kó má jẹ́ kó sọ̀rọ̀ mọ́. Torí tẹ̀yìn orí yín ò pé, orí yín ò pé, ẹ̀ ní ọpọlọ. Ibi tọ́jọ́ tó ń pọ́n ọpọlọ ẹ̀ sílé, oúnjẹ lẹ wá jẹ láyé yín àtowó. Ọmọ wo ló fẹ́ bí tó fẹ́ tó Mohbad? Ó lè bímọ tó fẹ́ tó Mohbad mọ́. Ọlọ́run ti ṣe, Ọlọ́run máa ń ṣe nǹkan fẹ́ dání. Ó dẹ̀ ti ta ẹ lọ́rẹ̀, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀, ó dẹ̀ fi ti orí ẹ̀ dànù. Lọ́kọ́lẹ̀ ìyá tó sì máa jẹ́ pọ̀ o. Wọ́n sì ń bẹ́ẹ̀ dáwó ni o, torí pé case ò tí ì jiná ni o. Àwọn wèrè tó pọ́n bẹ́ẹ̀ gbowó yìí, tó bá yá àwọn ọlọ́mọ sọ fún ẹ pé sáwọn làwọn bẹ́ẹ̀ pọ̀ mọ́ ẹni. Wàá wá dá máa sunkún ẹ nínú ilé, ò ní rẹ́ni rẹ̀ lẹ́kún. Bàbá yìí sọ̀rọ̀ pé ó tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọ́n náà wọ́n pé sọ nǹkan tí wọ́n náà mọ̀ sọ, nǹkan tèmi náà mọ̀ ká sọ, ká rí nǹkan tó pọ̀ mọ́ yìí. Ẹ̀ ń jáde, ẹ̀ ń sọ jákujáku. Ṣọ́rọ̀ ẹbí yín ló ń bí yín ni, wèrè ni yín ni. Ṣé wèrè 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 ṣe wá ń ṣe ẹ̀yin méjèèjì, ìdílé Wùnmí àti ilé ìdílé ìyá Mohbad? Wèrè ṣe wá jọ wèrè abẹ́ tán ni. Tabadẹ̀ wo bóyá tabá wo lọ́dọ̀ bóyá ẹ̀dẹ̀ tán. Ẹ̀dẹ̀ mẹ́rin ni Ọlọ́run pè ya yín, ìyá yín Ọlọ́run ò pè ya yín o. Ṣọ́ọ̀ṣì yín oko lọ́ máa fi sọ yín jọ́ tẹ bá ń ṣe orí burúkú ṣọ́ọ̀ oko. Torí yìí ó ní ìyá tó pè tó yẹ pé ọmọ ẹ fẹ́ kú tó lè rí ó pé Ọlọ́run máa pè mí, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, kò sọ fún ẹ. Bàbá tún ní kó má ṣọwọ́ fẹ́ ṣàdúrà, oníwọ̀ mú aṣọ tó. Ìyá Mohbad ò ń ṣàbíamọ. Ọlọ́run ó kọ̀ tó dùn mí pé Ọlọ́run wo bó ṣe máa ń hùn ló ṣe máa ń ṣọlá. Kò yẹ kí Mohbad gba àárín yín kọjá. Bọ́ Ọlọ́run máa ń fẹ́ jẹ́ ká mọ̀ pé òun lòun ń ṣe gbogbo nǹkan. Ó dùn mí fọmọ yẹn pé ìdílé inú inú ló gbà wáyé. Ọmọ yẹn ò dẹ̀ fẹ́ wò pé Ọlọ́run ní kò sẹ́sì nǹkan tí ìyá lè ṣe fún yàn, ká má bẹ ṣẹ̀yàwó pé ká má foríjì ìyá wa ni. Ọmọ yẹn fẹ́ jẹ́ kéègùn Ọlọ́run ṣẹ lóun ló fi wò pé ànọ́mà tó bá jẹ́ ọmọ míì ní akọni ìyá mo gbalé fún yín ni mo fẹ́ rí yín láìfẹ́ á dẹ̀ máa fún yín lówó oúnjẹ. Ẹ wo ìgbà tẹ́ ti lọ, ẹ wá wọnú láìfọmọ kò pọ́dún 3, láìfọmọ yẹn bàjẹ́. Ẹ̀yin àti ìyàwó ọmọ wa jọ ń pawọ́pọ̀ torí owó. Tẹ́yin bá jẹ́yàn gidi, ọmọ yín sọ fún yín pé ẹ mo fẹ́ jẹ́ ẹ fẹ́ bàbá mi padà, tẹ́tẹ̀ tí lọ bímọ síbì kan. Obìnrin gidi kò lè ṣe bẹ́ẹ̀, á wò pé irú nọ́sẹ̀nsì wo ló ń bá mi sọ̀rọ̀. Jẹ́ kí n wà níbà, nǹkan tó bá máa ṣe fún mi máa ṣe fún mi. Mo ní ìdàtí tèmi àti bàbá ẹ̀ tí nǹkan bá dára pàájọ jókòó á ṣe. Gbọ́ ó lè olójú kòkòrò aláìnítẹ́lọ́rùn tó jẹ́ pé ìyà ìyà ó sì ń jẹ oúnjẹ àmọ̀là fún ẹ. Ó ní tó bá dé ọjọ́ ó ní rámọ̀là jẹ mọ́, gàrí gan máa pọn lẹ́nu ẹ, ò ní lè mú torí ó lè ní ẹ. Tó bá jẹ́ ìyá gidi, ìwọ ló máa sọ fún ọmọ ẹ pé àtìgbà tó ti wọnú láìfọ ọmọ ẹ, ó dẹ̀ ti máa máa gbọ́ kínní tó di pé ọmọ yìí ti máa máa sọ fún ẹ. Tíyàwó ọmọ ẹ bá ti ń ṣe kò wọlé ẹ̀kọ́ bàtà pa á. Àwọn ìyá táwa mọ̀ tó yẹ pé ìyàwó ọmọ gan máa sọ pé màmá yìí kò fọmọ ẹ lẹ́lọ́rùn o, pẹ̀lú gbogbo ohun tóun sá yìí, ìyá yìí ó máa máa wúwo pé ìyá yìí kò tiẹ̀ kú ni, òun ló ń dìsọ́pù òun. Ìwọ àti ìyàwó ọmọ ẹ wá jọ ń ṣe rádaràda. Ọlọ́run ó kú ẹ, ó kọ Ọlọ́run. Mo mọ̀ pé àwọn ẹbí ẹ náà ti máa máa wò pé gbogbo èyí tó ṣe yìí ó ti bàdílé àwọn jẹ́. Bọ̀ Ọlọ́run alábọ̀ aláforíjì ni. Tẹ bá túbá,